Sarah bèrín jẹ́, ọ̀yà Abrahamu ó bèrín jẹ́. Lónìí, Ọlọ́run fẹ́ bá ọ sọ̀rọ̀ lórí ìrírí Sarah. Bóyá wo pè é ní Sarah àbí wo pè é ní Sarah, ọ̀kan nìna ni. Ọ̀nì mẹ́ sọ̀rọ̀ lópa rẹ̀, òun náà ni ìyàwó àbára àpẹẹrẹ ìgbàgbọ́ Abrahamu. Nínú Genesis orí 18, Ọlọ́run bẹ Abrahamu àtúlé rẹ̀ ọbẹ̀ o. Bí áńgẹ́lì bíi mẹ́ta kan náà yọ sábà ní wọ́n mi tán ni. Ọjà kò pakuru mọ́ ọgbà ń súlé ọ̀ṣàlejò ran ikọ̀ ìyàwó mẹ́ran kan pa kan ṣàṣèké àlejò kan nìyẹn bí kan ti ṣe kété rẹ̀ kíra ní rè jẹun áńgẹ́lì hàn ní. Ọ̀rìbè lọ Abrahamu ọ̀yà rẹ̀ síkọ̀ ọ̀yà mi nínú ilé ẹ ṣiṣẹ́ lẹ́yìn kùlé ẹ kàn nílò wíwọ̀ yà kéèsì. Ọjà kò wí Abrahamu wí ẹ àti àṣeyìn àwọn abẹ́ ò wí ṣùgbọ́n lùwòye àmọ́dún ọ̀yà rẹ̀ Abraham ọ̀yà rẹ̀ Sarah á lóyún o, á bímọ, á gbọ́mọjó. Àsọtẹ́lẹ̀ kí áńgẹ́lì hàn ní kan sọ síwájú sínú ayé Abrahamu lè yí ni o, ṣùgbọ́n níbẹ̀ ni Sarah ti gbọ́ níbi kan tí ń ṣiṣẹ́ wíwọ̀n wíwọ̀n á bímọ ọjà kun ra rẹ̀ títí Sarah jákun rín orí kàkàkàkàkà kẹ́ ẹ̀ pa lè rìn tí wọ́n mọ̀ wí oríṣiríṣi èrín méjì léyà ẹ́ èrín wí iná ọ̀nìyàn dùn wí ọ̀nìyàn gbàngbọ́ èrín wí èrín iṣá wí ààyò ṣeé ṣe ọ̀rọ̀ rẹ̀ kàn ṣe pamí lè rín nkẹ́ ẹ̀yọ̀ ṣẹlẹ̀ nkẹ́ ẹ̀yọ̀ ṣeé ṣe. Sarah jákun rín sọ̀rọ̀ áńgẹ́lì nì torí kẹ́hìn torí ẹ o ìjọ orí rẹ̀ kọ́ ọmọnìyàn ti ronú lè yí ni èrò ọjọ́ orí rẹ̀ wí 90 ọdún nu ti lò líbe ọkọ rẹ̀ gan náà sí kọ́ àbá Abraham fúnra rẹ̀ 99 ọdún ní ọjọ́ orí Abrahamu òun nípa ọbìnrin lè rìn o. Ṣé wọ́n mọ̀ wí erin kò rìn ní ó dàbí erin kọ̀nìyàn mú Ọlọ́run ṣẹlẹ́yà. Áńgẹ́lì jákùnrin súnmọ́ wíwo rìn kẹ́ẹ̀pá lè rìn ọjà kò sẹ́ ń mò rí o torí pé ọmọ wí erin kò ń rìn ní erin ẹlẹ́yà ni. Kó bá jẹ́ pé erin ayọ̀ ni Sarah ń rí lùgbẹ́ wí Ọlọ́run wo mo ṣeré wọ́n mọ̀ rántí mi o. Áńgẹ́lì yẹn bá ti mọ̀ béèrè lọ́rẹ̀ ó mọ̀ rí á béèrè lọ́rẹ̀ lónìí wa torí mẹ́mẹ́ ọdún kò ti ṣùgbéyàwó mẹ́mí ìjọ orí rẹ kò ti lò nínú ayé líbe ṣùgbọ́n ohun kan ní ṣe kókó kò ṣe pàtàkì ní pé Ọlọ́run Olódùmarè kàn ń sọ nípa rẹ̀ kò bẹ ní o kò dúró ti ọ̀nìyàn tirẹ̀ alẹ́ rẹ̀ iṣu o. Ọlọ́run arúgbó ọjọ́ ni o ẹ̀sùn gbà kọ́ dáṣọ kọ́ ọ̀rálẹ̀ mú wọ́ o. Abrahamu ọ̀ṣẹ̀yà gbọ́mọ ijó lọ́gọ́rùn-ún ọdún kọ̀yàn pé 50 ọdún bá àbí kẹ́kọ̀ọ́ 60 ọdún bá lọ́bùnrin kan bá ná ó sì kan sàsọtẹ́lẹ̀ ìráyè àwẹ̀ ẹ̀ àìṣe ni wòlíì dẹ̀ yá tán jẹ ẹ̀ kọ́ ọmọ Ọlọ́run yìí pé ẹ̀ bóyá wọn kò ti rò pé kété rẹ̀ ti tín kẹ́ẹ̀jọ́ orí rẹ̀ ṣé 60 ni ẹ̀ ṣé 40 ni wọ́n ti lọ sọ́dọ̀ dókítà wẹ́ẹ̀yọ̀ gbà kámú torí pé Abrahamu ẹ̀ gbà kámú ó gba Ọlọ́run gbọ́ ó dúró lórí ìlérí rẹ̀ èṣù kò mì ìgbàgbọ́ rẹ̀ kó lè jẹ́ pé Sára rẹ́rìn àṣẹ̀wá àṣẹ̀bọ̀ Ọlọ́run mọ́mọ́ ta ń lọ́rẹ̀ o yí òun lọ Ọlọ́run Olódùmarè nǹkan àláyé kò ṣòro ṣe kò yóò ṣe Yéésù kò ṣòro kò yóò ṣe mẹ́mi kí ìṣòro rẹ ti pẹ́ tó o mẹ́mi kọ̀nà ti jì tó kọ́lọ́run bá yóò fún Sára lọ́mọ láàádọ́rùn ọdún ó yóò ṣe tẹ̀rẹ̀ àbá ó yóò ṣe tẹ̀rẹ̀ ìyé ẹ ọlọ́mọrin ayé ẹ àwọn kàn dẹ̀ lọ sọ́dọ̀ dókítà àwọn kàn dẹ̀ ṣe wàhálà kankan àwọn kan yà ṣàwò léyìí ṣàyẹ̀wò líbe ẹ kàn báyìí kàn ṣàyẹ̀wò ṣé ẹ̀ṣẹ̀ nìkan lọ́wọ́ ayọ̀ dá ṣùgbọ́n dúró lórí ìlérí Ọlọ́run wí òun kò sùn lórí kí Abrahamu wù àmọ́mọ́ kó ó sèyìn mọ́mọ́ kó o àṣẹ̀yìnwá àṣẹ̀bọ̀ èrín kì í Sára rí lẹ́yìn èkó líjẹ́ ẹni ó rìndìnrín ayọ̀ o lágbára Ọlọ́run ẹ níwòye ọdún kẹbọ̀ wọn náà wàá rìnrìn ayọ̀ ẹ.
Wàá rẹ́rìn bíi ti Sarah. Orúkọ òun gan, òun náà mú sọ ọmọ kan bí, òun náà mú sọ lórúkọ ọmọ ìrìn ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á pẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lérin. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán kọlọ́run àtúnṣe lérí kọ́ ẹ̀yọ̀yẹ̀ ire o.